Máàkù orí 16 ẹsẹ̀ 1 sí 9. Nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá, Maria Magdalene àti Maria ìyá Jákọ́bù àti Salome ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ ìkíní ọ̀sẹ̀, wọ́n wá sí ibi ibojì nígbà tí oòrùn bẹ̀rẹ̀ sí í là. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé wípé ta ni yóò yí òkúta kúrò lé ẹnu ibojì náà fún wa. Nígbà tí wọ́n sì wò ó, wọ́n sì rí i pé a ti yí òkúta náà kúrò, nítorí pé ó tóbi gidigidi. Nígbà tí wọ́n sì wọ inú ibojì lọ, wọ́n rí ọmọkùnrin kan jókòó lí apá ọ̀tún tí ó wọ agbádá funfun àti tó wọ agbádá funfun. Ẹ̀rù sì bà wọ́n, ó sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, ẹ̀yin ń wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébùú, ó jíǹde, kò sí níhìn yìí. Ẹ wo ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Ṣùgbọ́n ẹ lọ kí ẹ sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti Pétérù pé ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin ó gbé rí bí ó ti wí fún yín. Wọ́n sì jáde lọ kánkán, wọ́n sì sá kúrò ní ibojì nítorí tí wọ́n wárìrì, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Bẹ́ẹ̀ ni wọn kò wí ohunkóhun fún ẹnìkan nítorí pé ẹ̀rù bà wọ́n. Ẹsẹ̀ ìkẹsàn-án tá ó ti dánu dúró. Nígbà tí Jésù jíǹde lé òwúrọ̀ kùtùkùtù ní ìjọ́ kìíní ọ̀sẹ̀, ó kọ́ fi ara hàn fún Maria Magdalene lára ẹni tí ó ti lé ẹ̀mí èṣù méje jáde. Olúwa Ọlọ́run àjíǹde àti ìyè, a dúpẹ́ torí pé òní tí í ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹrin ọdún 2021, ẹ fún wa lórí ọ̀fẹ́ àti àǹfààní láti lè ṣe ẹlẹ́rìí ìrántí àjíǹde yín. Ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Ọlọ́run nínú ènìyàn, ẹni tí ó rẹra rẹ̀ sílẹ̀ tí a pa nítorí titi wa, a dúpẹ́ àánú àtorí ọ̀fẹ́ tá a rí gbà láti lè gbà yín gbọ́ gẹ́gẹ́ bí Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, ẹ gba ìyìn wa. Olúwa, ń jẹ́wọ́ wípé ní tòótọ́ ẹ wá, ẹ jìyà nítorí wa, a kàn yín máa gbélébú, ẹ kú, ẹ sì jí dìde fún wa. Jẹ́ bí a ṣe ń gbéyẹ̀wò tí a sì ń wo àwọn ìṣẹ̀lẹ̀ ìgbà náà tí a fi ń gbara wa níyànjú láti lè múra àti láti tún tún ọ̀nà wa ṣe níwájú ẹ̀yin Ọlọ́run, káyé wọ́n bá lè túbọ̀ wù yín sí i. Lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ tún kọ sí wa lọ́tùn, ẹ bá wa sọ̀rọ̀ lákọ̀tún, ọ̀rọ̀ yín kò yé wa, káyè nípasẹ̀ rẹ̀, kógo jẹ́ tiyín, kíbùkún jẹ́ tiwa, kí tìjú jẹ́ tèṣù, kẹ́gàn jẹ́ tàwọn ọmọ ogun ẹ̀. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́ tiwa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Mo ń bá wa sọ̀rọ̀ láàárọ̀ lórí kókó tí mo pè ní ìgbàgbọ́ àwọn ìyá wa. Tá a bá wo ibi tí mo kà yìí, ẹ jẹ́ á fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti farabalẹ̀. Á kíyèsí àwọn nǹkan kan, á sì rí i pé ní tòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni, ẹ̀mí sì ni. Alágbára lolúwa, ọbẹ̀ ẹni tí máa ṣe ètò wù ú. Kò sí nǹkan kan èyí tí ò lè ṣe àfi tí ó bá fẹ́ ṣe. Kò sí ohun tí agbára rẹ̀ ò ká àfi èyí tí ó bá fẹ́ ṣe fúnra rẹ̀. Ọba tó lè mú alágbára jáde láti inú àwọn tí ẹ̀dá ń wò bí aláìlágbára. Ọba ńlá ni, atóbi jù ni, atóbọ ni, atókí ni, atósìn ni. Lórúkọ ti Jésù Kristi, yóò fagbára rẹ̀ hàn láyé rẹ̀. Mo lè gbọ́ àmì àwọn èèyàn bíi méjì kan. Mo ní yóò fara hàn nínú ayé rẹ̀. Ọlọ́run yìí, gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kínní orí 1 ẹsẹ̀ 27 bó ṣe wí. Ó wí pé ṣùgbọ́n Ọlọ́run ó ti yan àwọn ohun wèrè ayé láti fi dààmú àwọn ọlọ́gbọ́n. Ọlọ́run sì ti yan àwọn ohun aláìlera ayé láti fi dààmú àwọn ohun tí ó lágbára. Àwọn obìnrin níbí wọ́n kó àwọn ipa pàtàkì nínú àjíǹde Jésù. Àwọn la fẹ́ kíyèsí. Ọ̀rọ̀ nípa àwọn obìnrin òun la fẹ́ kíyèsí láàárọ̀ yìí. Pàtàkì ní ipa àti ìpín àwọn obìnrin nínú ayé, kódà pàápàá nínú ayé ọkùnrin, títí tó fi dénú ìwé mímọ́. Lọ́pọ̀ ọgbà táwọn ọkùnrin bá jà, tó jẹ́ wípé agbára wọn ti fẹ́ tán, wọ́n nílò àtìlẹ́yìn obìnrin. Láìsí sí àtìlẹ́yìn obìnrin nírú àkókò bẹ́ẹ̀, ogun asábà máa borí ọ̀pọ̀lọpọ̀, kódà bí wọ́n tilẹ̀ jẹ́ ọkùnrin. Aríru rẹ̀ náà nínú Bíbélì ní àkókò tí Bárákì tó yẹ láti jẹ́ aṣíwájú ogun nínú ìwé Onídàájọ́ orí 4, tá a bá wò ó, tá a lọ wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ níbẹ̀. Ìwé Onídàájọ́ lórí 4, a fẹ́ wo ohun tí ẹsẹ̀ 8 àti 9, a fẹ́ wo nǹkan tí ó sọ. Bárákì sì wí pé, bí ìwọ bá bá mi lọ, ǹjẹ́ èmi ó lọ, ṣùgbọ́n bí ìwọ kì yóò bá bá mi lọ, èmi kì yóò lọ. Òun sì wí pé, ní lílọ èmi ó bá ọ lọ, ṣùgbọ́n ọlá ọ̀nà náà tí ìwọ ń lọ kì yóò jẹ́ tìrẹ, ṣùgbọ́n nítorí tí Olúwa yóò ta Sísẹ́rà sí ọwọ́ obìnrin. Deborah sì dìde, ó sì bá Bárákì lọ sí Kádẹ́sì. Hallelujah o.
Hallelujah.
Ọkùnrin kùnrin òun lógún dìde lógún dé yìí. Wọ́n fẹ́ lọ sógun, ọkùnrin bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà ọ́ lọ rè bá Deborah, ẹni tí ó jẹ́ kí ni a fi ṣe àpèjúwe rẹ̀ ní àti ẹsẹ̀ ìkíní lókè. A ṣe àpẹẹrẹ rẹ̀ gẹ́gẹ́ bí aládarí tàbí olórí fún wọn nígbà yẹn, ó sì jẹ́ wòlíì torí pé aya Lápídótù ó ní a pè é. Now, ipò wòlíì tó dì mú yẹn, ìyẹn gan ṣe ẹ̀kọ́ ni tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n ìgboyà gẹ́gẹ́ bí obìnrin tó lè ṣe alátìlẹyìn lẹ́yìn ọkùnrin tírú ọkùnrin bẹ́ẹ̀ fi ṣe kí ni o lè ṣàṣeyọrí. Mo fẹ́ kó yé ẹnìkọ̀ọ̀kan wa láàárọ̀ yìí pé jíjẹ́ obìnrin rẹ, àwa tá a jẹ́ obìnrin kò ṣàfiwé wípé tàbí kò ṣàlàyé wípé ọ̀já mọ́ nǹkan kan. Mò ń sọ fún ọ láàárọ̀ yìí pé ẹni pàtàkì ni ọ́. Jíjẹ́ obìnrin ò sọ wípé ò ní láárí tàbí pé ò wúlò. Ẹni pàtàkì ni yín, kọ́dà títí tó fi dénú ìwé mímọ́. Bí obìnrin akọni náà Deborah tí ó bá bá ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí à ń pè ní Bárákì, tí ó bá bá lọ sógun, Bárákì ò ní lọ sógun o. Ẹni tí ó sì lo ogun sáà lè pè láṣẹ́gun, kò lè ṣẹ́gun. Ó túmọ̀ sí pé kò lè ṣẹ́gun náà, torí fúnra ẹ̀ lọ sọ pé bí ó bá bó ń lọ, àwọn ò ní lọ. Lẹ́yìn èyí, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ yàtọ̀ fún àwọn èyí tá a rí nínú Bíbélì. Nínú ayé tá a wà yìí náà, a rí àtìlẹ́yìn. Owó ìkànsí ẹ̀ sọ, wọ́n ní lẹ́yìn ọkùnrin tó ṣàṣeyọrí, ó dájú wípé obìnrin rere wà lẹ́yìn rẹ̀ tó ṣe àtìlẹ́yìn fúnni. Ìyẹn ni wípé bẹ́ẹ̀ bá rí ọkùnrin kan tó jẹ́ ẹni tó ṣàṣeyọrí, a ṣe pé obìnrin kan tó dáa ṣe kí ni o, ọ wà lẹ́yìn rẹ̀ tí ń ṣe kí ni, tí ń tì lẹ́yìn ni. Hallelujah. Bá a bá wò ó, ọ̀pọ̀ ọgbà làwa ọkùnrin gẹ́gẹ́ bí ẹ̀dá, a sábà máa ń fojú aláìlera tàbí aláìlágbára wo obìnrin. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìhùwàsí àti ìṣesí àti gẹ́gẹ́ bí ẹ̀dá, ìtọ́lọ́run dá wọn, àti ọ̀pọ̀ ipò tí obìnrin fúnra wọn tí wọ́n máa ń tora wọn sí. Ṣùgbọ́n nínú wàásù àti ìgbaniníyànjú títàárọ̀ yìí, mo fẹ́ sọ díẹ̀ nínú ipa tí obìnrin kó nínú àjíǹde Jésù tó wá yàtọ̀ fún ti àjíǹde Jésù. Mo fẹ́ sọ ipa díẹ̀ tí obìnrin kó nínú ìgbé ayé àwọn kan nínú ayé yìí. Mò ń sọ tinú Bíbélì, màá sì tún sọ èyí tó ń ṣẹlẹ̀ ní inú ayé tiwa yìí. Ìtàn sọ nípa ìyàwó jagunjagun kan. Jagunjagun yìí jẹ́ ẹni tó yẹ pé ó jẹ́ alágbára táwọn èèyàn bẹ̀rù ẹ̀. Ó máa ń ṣẹ́gun onírúurú ogun ló máa ń lọ tó máa ń ṣẹ́gun. Ṣùgbọ́n tàkókò kan, ogun kan ń bọ̀ tí ń lọ kojú. Ẹ má gbàgbé pé kò sí béèyàn ṣe lè wù kọjá lágbára tó, àkókò kan ó wà tálágbára ó di aláìlágbára. Ẹni àmọ̀ lákọni lónìí, ó ṣeé ṣe kó dọ̀lẹ lọ́la. Irú ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀. Ọkùnrin akọni yìí, balógun yìí, ó dẹni tó jẹ́ pé ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà á. Àwọn ọ̀tá ẹ̀ yọ nísàlẹ̀. Ọwọ́ tó rí tí àwọn ọ̀tá fi ń gbógun bọ̀, ó ní ha, kò sọ́nà, ogun yìí á borí òun lónìí. Ó ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ẹ gbà mí láyè kí n lò èdè pé ó ti fẹ́ẹ̀ máa tọ̀ ara, ó ti fẹ́ẹ̀ máa yàgbẹ́ ṣòkòtò pé ha. Ṣùgbọ́n lójú fèrèsé tíyàwó rẹ̀ rí àwọn ogun yẹn tí wọ́n ń bọ̀, ojú tí ó ta orí ọkọ ẹ̀ tó ti ń gbọ̀n níta, akọni lọkọ mi kì í máa ṣe báyìí, kí ló dé? Obìnrin rere lẹ́yìn ọkọ ẹ̀, ó worú ọgbọ́n tó lè dá, ó worú kí ni nǹkan tó lè ṣe. Nínú bó ṣe ń ròyìn ogun sì ń bọ̀, àwọn ogun àwọn ọ̀tá sì ń sígun bọ̀. Bẹ́ẹ̀ nìyàwó ẹ̀ jáde ló dúró lẹ́yìn, ọkọ ti wà níwájú. Bí ṣe ń gbọ̀n, bí ṣe ń gbọ̀n, bí ṣe ń gbọ̀n lóòrò, kí níyàwó ẹ̀ wí? Olówó orí mi, ọkọ mi, sáà máa gbọ̀n bẹ́ẹ̀, máa gbọ̀n, bó o ṣe gbọ̀n ní tó ọpogún, bó o ṣe gbọ̀n ní tó ọpẹ gbà, tó ọpẹ gbà, ọpẹ gbẹ̀rún, okólógún ẹrú, ọkẹlẹgbà àwọ̀fà, ó sábẹ̀rẹ̀ sí ní kì í. Tí a rí ọ̀kan nínú bíi méjì tí obìnrin yìí ń wí tó ta sí ọ̀kan nínú ara àwọn tí ń yẹn létí? Ó túmọ̀ sí wípé ọ̀nà tóun máa gbà jà ní kó máa gbọ̀n. Wo ẹni orí yóò dilé, báwọn ọ̀tá ti rọ́rí padà, ó nìyẹn. Ẹni tó ń gbọ̀n tẹ́lẹ̀ rírọ́rí padà torí táwọn ọ̀tá ẹ̀ rọ́rí padà, ó ní ẹ wá o, ẹ ní lọ, èmi mọ̀ ń gbọ̀n tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ̀yin lẹ́ ń ṣe kíni, lẹ́ ń gbọ̀n ní ẹ̀sìn. Ká má fa ọ̀rọ̀ gùn, ẹni yìí ṣẹ́gun o. Ọgbọ́n Ọlọ́run nínú ayé ìyàwó ẹ̀, ó fún ní kíni, ó fún láṣeyọrí. Àtìlẹ́yìn ìyàwó ẹ̀, àtìlẹ́yìn obìnrin lórí nírú àkókò tá a sọ yìí. Ẹ jẹ́ ká wò ó, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ayé èyí tí a wà yìí. Now, mo fẹ́ sọ nípa ìtàn kékeré kan. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Hébérù. Mo fẹ́ sọ̀tàn kékeré kan, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Màá sọ bí tó ti ṣẹlẹ̀, màá sọ ẹni tó ṣẹlẹ̀ sí, màá dẹ̀ sọ bí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ já lọ sínú ìwé èyí tí obìnrin tí Ọlọ́run lò tó ti ṣe. Mò ń fi iṣẹ́ ìránṣẹ́ ti tàárọ̀ yìí, mo fi ń gbà wá nímọ̀ràn gẹ́gẹ́ bí obìnrin, ká má ríra wa gẹ́gẹ́ bí èèyàn lásán, pàápàá jùlọ ká ríra wa gẹ́gẹ́ bí ẹnìkan ohun èlò àṣeyọrí lẹ́yìn àwọn kan. Hébérù orí 11, ẹ jẹ́ ká sì sọ́wọ́. Tí n bá ti ń sọ̀rọ̀, tí n bá ti débi tí mo ti fẹ́ sọ̀rọ̀, Nípa ẹsẹ̀ yìí ń pè ká kà á bẹ́tì ẹjá sì wé Hébérù orí 11, ẹjá sì sọ́wọ́. Ní ọdún 2020, no, 2001, 2001, tí í ṣe 20 ọdún lónìí, ó pé 20 ọdún lónìí gẹ́rẹ́gẹ́. Bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ ni pé ọjọ́ gan tí n bá ní láti sọjọ́, mo lè sọjọ́, mo lè sọ̀sù tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní Onitsha. Oníṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kan wà tá à ń pe orúkọ rẹ̀ ní Dáníẹ́lì. Ìránṣẹ́ Ọlọ́run tá à ń pè ní Dáníẹ́lì yìí, nígbà tó kù dẹ̀dẹ̀ kí ọdún Kérésì kó dé, ìránṣẹ́ Ọlọ́run yìí pinnu pé òun á kó nǹkan ọdún lọ fáwọn òbí òun ní Òwèrì. Níbi tó wá ti ń lọ, níbi tó sà ti ń lọ lójú ọ̀nà, ká má bọ́rọ̀ jìnnà, ọkọ̀ ní ásídẹ́ǹtì. Ásídẹ́ǹtì tó ṣẹlẹ̀ yìí, ohun èlò tá a fi máa ń ṣe ìtọ́kọ̀ tá a máa ń gbámú tí à ń pè ní steering, òun ló gbá ìránṣẹ́ Ọlọ́run yìí láyà. Ká gé ọ̀rọ̀ kúrú, ìránṣẹ́ Ọlọ́run yìí kú. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé dé hospital níbi tí ó kú sí, tí wọ́n ti wò ó, tí wọ́n sá ṣe, wọ́n sá ti wọ́n pe àwọn èèyàn ẹ̀ pé kán wá gbé òkú wọn kán lọ sin. Nítorí ntọ́lọ́run fẹ́ ṣe, Ọlọ́run mú káwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tí ò jẹ́ kán lè sáré sin òkú rẹ̀. Àti pé gẹ́gẹ́ bí àṣà Kìrìsìtẹ́nì, ẹ rí i pé àìsábà sáré sìnkú ní wàràǹsóṣà pé èèyàn kú bẹ́ẹ̀. Ń ló fàyè gba ìṣẹ̀lẹ̀ tòní tí mo fẹ́ fi àpẹẹrẹ àlàyé nípa obìnrin tí mo fẹ́ fi fún wa. Níbi tí àwọn ẹbí tí wọ́n ti ń ṣètò báwo ni wọ́n ṣe lọ ṣe ìsìnkú ìránṣẹ́ Ọlọ́run yìí, ibẹ̀ ni ìyàwó ẹ̀ ló ti rántí ẹsẹ̀ tí mo ní ká sí lọ́wọ́ yìí. Ẹ já sí ẹsẹ̀ 35 ìwé Hébérù orí 11. Ọkọ ẹ̀ ti kú, ọkọ ẹ̀ wà ní mọ́ṣúárì. Ọjọ́ tọkọ rẹ̀ kú jẹ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ Friday bí ọjọ́ ìjẹta. Ní àárọ̀ lọ́jọ́ Sunday, ó ní ẹsẹ̀ Hébérù orí 11 ẹsẹ̀ 35, ó ní àwọn obìnrin rí òkú wọn gbà nípa àjíǹde, a sì dá àwọn ẹlòmíràn lóró. Ṣùgbọ́n ẹnu ìlà alákọ̀ọ́kọ́ yẹn òun lobìnrin yẹn mú. Ó ní àwọn obìnrin rí òkú wọn gbà. Áá, ẹ má gbàgbé pé ìyàwó oníwàásù ni mo pè é. Bó ṣe pinnu nu pé áá, títòun náà yẹ kó lè yàtọ̀. Obìnrin lòun, ọkọ òun ti kú. Ọ̀rọ̀ Ọlọ́run sì fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn obìnrin ṣe kíni, wọ́n rí òkú wọn gbà. Òun náà máa rókù ọkọ tó náà gbà. Òkú ọkọ ẹ̀ tó wà ní mọ́ṣúárì tí wọ́n ti fòwú sí, tí wọ́n ti ṣe, tí wọ́n ti tó ti gan paálí ń bẹ̀. Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run yìí pinnu nínú ọkàn rẹ̀ pé nítòhun á ṣe ni pé kí ni nǹkan tóun lè ṣe, ìgbésẹ̀ wo lòun lè gbé, ṣé kóun ọlọ́rẹ̀ bá wọn bàbá ọkọ òun, kí ni kóun ṣe ń ṣàn ronú lórí ìyẹn. Ibẹ̀ ni ẹ̀mí Ọlọ́run ti kọ sí pé ìránṣẹ́ Ọlọ́run tá à ń pè ní Reinhard Bonnke ó ń ṣèsọjí lọ́wọ́lọ́wọ́ ní táìmù yẹn. Ọjọ́ yẹn ó ní ìsọjí Reinhard Bonnke yóò parí nílùú wọn, ní ìlú tó nẹ́ẹ̀sì sí wọn ni. Bó ṣàṣe gbé, ó ṣàgbìyànjú pé òun lẹ́ni àkọ́kọ́ tóun ní àṣẹ sí òkú ọkọ òun, òun ó gbé òkú ọkọ òun lọ síbi ìsọjí Bọ́ńkè. Àwọn kan fẹ́ máa, ó ní rárá, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ó sọ pé àwọn obìnrin ṣe kí ni, wọ́n rí òkú wọn gbà. Ó lóun á gbò, òun á gba ọkọ òun padà láàyè. Wọ́n wò pé àbí sórí ẹ̀ fẹ́ dàrú ni, ó lórí òun ọ̀dàrú, òun mọ nǹkan tó ń sọ. Ọ̀rọ̀ Ọlọ́run ló wí bẹ́ẹ̀, kìí sọ lòun wí bẹ́ẹ̀.
Ká má fa ọ̀rọ̀ gùn, ó gbé òkú ọkọ ẹ̀, wọ́n ti gbé sínú pósí, wọ́n gbé lọ. Ẹ má gbàgbé pé láti ọjọ́ Friday tó ti kú tí wọ́n ti gbé sí mọ́ṣúárì, ó lọ gbà á, ó á gbé lọ. Now, bí ọwọ́ ọ̀rọ̀lẹ́ òun dẹ̀ ní Bọ́ńkè ní láti ní ẹ máa ń ṣe meeting sáà ti ń lọ lọ́wọ́ kó tó di pé yóò gbé òkú yẹn dé. Now, ẹ àwa tá a bá ti ṣe ẹlẹ́rìí ìsọjí Evangelist Reinhard Bonnke, tá a bá ti ṣe ẹlẹ́rìí rẹ̀ rí, á rí béèyàn ṣe máa ń pọ̀. Ó wò pé ọ̀nà wo lòun fẹ́ gbà láti gbé òkú ọkọ òun dé inú ìsọjí níwájú ìránṣẹ́ Ọlọ́run yìí. Àwọn nǹkan wọ̀nyí ó bẹ̀rẹ̀ sí ní ẹ̀yin lẹ̀já máa rò ó bí ó ṣe lè rọrùn tó láti gbé gbogbo irú àwọn ìgbésẹ̀ tí mò ń sọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni mò ń ṣàlàyé fún yín, ẹni ó ṣẹlẹ̀ sí, ibi ó ti ṣẹlẹ̀, ìjọ tó ṣẹlẹ̀ ni mo ṣàlàyé fún yín. Now, kí n ké ìtàn yìí kúrú. Àwọn tí wọ́n jẹ́ àwọn alámòójútó, àwọn alákìyèsí, àwọn tí wọ́n máa ń ṣètò bó ni wọ́n ṣe ń bó làwọn èèyàn ṣe káwọn èèyàn ṣàlè ráyè, wọ́n ṣàfún láàyè láti gbé òkú pẹ̀lú ìgbàgbọ́ nínú ọkàn rẹ̀. Wọ́n yọ òkú ìránṣẹ́ Ọlọ́run yìí kúrò nínú pósí, wọ́n gbé ẹ mọ̀ tí bó ṣe gan gan yẹn náà wọ́n gbé, wọ́n ṣáà gbé sí ẹ̀gbẹ́ ibì kan. Ṣùgbọ́n nítorí wípé ìránṣẹ́ Ọlọ́run ò lè pa ètò tí ń ṣe tì, kó sọ̀kalẹ̀ wàá gbàdúrà fókùú tó ti kú láti jẹta. Wọ́n ní láti gbókùú yẹn sílẹ̀. Àwọn afàdúrà, àwọn tí wọ́n ti yàn, àwọn tí wọ́n ń ṣe àdúrà lórí rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ títí tó fi di pé ìránṣẹ́ Ọlọ́run Evangelist Bonnke parí ìwàásù. Lẹ́yìn ẹni á lọ fi tó lérí tí pé tó wọn wá àwọn tóbìnrin kan ṣe ni, obìnrin kan ló ń ru òkú wáyìí, ó sì ní òun gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé òun kà nínú Bíbélì níbi báyìí pé àwọn obìnrin rí òkú wọn gbà, obìnrin lòun, òkú tòun náà rèé, òun gbọ́dọ̀ rí gbà. Ìránṣẹ́ Ọlọ́run Bọ́ńkè kò sí iyèméjì pẹ̀lú obìnrin. Ká má fa ọ̀rọ̀ gùn, bí wọ́n ṣe fọwọ́sowọ́pọ̀ wọ́n gbàdúrà. Kúkúrú ọ̀rọ̀, ìránṣẹ́ Ọlọ́run tí mò ń sọ yìí ń bẹ láyé dòní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹni yìí jí dìde. Lóòótọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ léè tó fi hàn fún gbogbo ayé wípé ẹnikẹ́ni tó bá gba Ọlọ́run gbọ́, tó gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, ọ̀rọ̀ yẹn ń ṣe kí ni o, ó ń bẹ láàyè, ó sì ń ṣiṣẹ́. Wọ́n jẹ́ kó yé wa pé odidi bí oṣù bíi 3 ó ní òórùn àwọn abẹ́rẹ́ tí wọ́n máa ń fún òkú tí èéfín tètè máa ń rùn àti gbogbo àwọn òórùn mọ́túárì ló fi ń rùn ní ò tí ì rùn tán lára òkú yẹn, lára ẹni tó kú tá a jí dìde. Ẹjẹ́ ń lu ilé lè bẹ́ẹ̀ yẹn. Ìránṣẹ́ Ọlọ́run sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀tí ń lọ bẹ́ẹ̀ lónìí, mò ń sọ nípa ìgbàgbọ́ àwọn ìyá wa. Tá a bá fẹ́ wo ìṣẹ̀lẹ̀ tí mo rọra sọ̀rọ̀ yìí, ẹni tí a lè kí pé ó ṣiṣẹ́, ẹni tí a lè rí gẹ́gẹ́ bí ẹni tó mú kí ìránṣẹ́ Ọlọ́run yìí padà sáàyè, òun náà nìyàwó ẹ̀. Ṣé Bọ́ńkè mọ̀pẹ́ nìkan kan kú ni? Bọ́ńkè òkúkú mọ̀pẹ́ nìkan kan kú. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ níbi tó wà, ọ̀rọ̀ Ọlọ́run yẹn wá sínú ọkàn ẹ̀. Ó ní rárá, òun gbàgbọ́ pé olóòótọ́ lọ́lọ́run, ọ̀rọ̀ rẹ̀ sì gbọ́dọ̀ ṣe kí ni, ó sì gbọ́dọ̀ ṣe. Ó mú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí mo sọ yìí, ibi ó ti ṣẹlẹ̀ ni mo sọ, ọjọ́ tó ṣẹlẹ̀, ìgbà tó ṣẹlẹ̀ ni mo sọ fún wa yìí. Lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí ló ti ṣẹlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ẹni tó kú tá à ń wí, tó yẹ pé ikú ajẹ́ tó ṣe, ẹni yẹn sì wà láyé di bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́nu yìí. Àfi lọ́wọ́ ẹsẹ̀ kú lẹ́nu àárọ̀ yìí, orí ìjì ìgbọ́ kí ní ìṣọ̀ sọ pé ó kú. Hallelujah! Hallelujah! Ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bì, kò sí nǹkan kan tí àwa tá a jọkùnrin tá a fi sàn jù yín lọ. Ipò tẹ́ ẹ bá fira yín sí níwájú Ọlọ́run, Lọ́lọ́run á fi ṣe kíni o, ní a fi bá yín lò. Ọlọ́run lè gba ọwọ́ ọkùnrin ṣiṣẹ́, ó lè gba ọwọ́ obìnrin ṣiṣẹ́. Ẹ jẹ́ á wò ó, ipa wo lẹ́nìkọ̀ọ̀kan yín ń kó nínú ìrìn àjò ìgbésí ayé, pàápàá jùlọ nípa ìgbàgbọ́. Ẹ jẹ́ n wá padà wá sílé. Pásítọ̀ Daniel tí mo sọ yẹn, kódà bá a bá ní nǹkan kan láti béèrè tàbí a fẹ́ ṣe ẹ́ ní ìwádìí, ẹ wá bi mí léèrè, ńlẹ̀ fún yín ní tọ́ni tó pé lórí rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tí mò ń sọ yìí, tàbí bóyá a fẹ́ tún bóyá àwọn àlàyé kan ò tó yé wa ń bẹ̀, ẹ tún mebi lẹ́yìn ìgbà tí mo bá parí ìwàásù yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ live tí ò sí àríyànjiyàn ni, tó yẹ pé gbogbo àgbáyé ni a gbé nígbà náà. Obìnrin, èèyàn pàtàkì ni yín lọ́wọ́ Ọlọ́run. Báwa ọkùnrin ṣe jẹ́ pàtàkì lẹ́yìn náà jẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Jésù Olúwa kò fi ojú kéré àwọn obìnrin nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Òtítọ́ ni pé àwọn ènìyàn Ọlọ́run gbà wọ́n gba àdúrà, ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ nínú ìwé àwọn ọba kínní orí 17 ẹsẹ̀ 23, àwọn ọba kínní orí 17 ẹsẹ̀ 23, that is First Kings 17:23, àti àwọn ọba kejì orí 4 ẹsẹ̀ 36, Second Kings 4:36. A kà nípa obìnrin opó Sáréfátì àti opó Súnémù tí wọ́n fi ìgbàgbọ́ gba ọmọ wọn tó ti kú, wọ́n padà gbà wọ́n láàyè. Ẹ má gbàgbé pé àwọn ọmọ wọn tí wọ́n ti kú yìí kìí ṣègbà kan náà ló ṣẹlẹ̀ o, ọ̀tọ̀ọ̀tọ̀ ọgbà ní ti kálukú, ṣùgbọ́n kálukú wọn gbàgbọ́ wípé n tó ti bàjẹ́ má wọn lọ́wọ́ kìí ṣe pọ́ bàjẹ́ gbé. Àwọn gbàgbọ́ nínú Ọlọ́run pé n tó bàjẹ́ yẹn lè padà sí kíni o, ó lè padà sáàyè. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé yìí ìyá wa, Ọlọ́run rí ìṣe pàtàkì nínú ayé yín. Ẹ wá já kíyèsí abálájọ tí Jésù tó jẹ́ pé nígbà tí Jésù ọ̀kọ̀ọ̀kọ̀ jíǹde, obìnrin ló kọ́kọ́ farahàn. Ẹ já wò, ẹ já padà sẹ́sẹ̀ ìkẹsàn-án níbi tá a kà ní ìwé Máàkù yẹn, ìwé Máàkù. Ẹ má sì jẹ́ kí n tàn wá sẹ́rí tí a bá ń sọ̀rọ̀ nípa ti inú ayé yìí pàápàá, ẹ gbà mí láàyè láti lu èdè yìí, bó ṣe jẹ́ pé n mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀, ṣùgbọ́n ìfọ̀gbọ́n gbé bí mo ṣe fẹ́ gbé náà ni. Nínú ayé tá a wà yìí, àwọn èèyàn gbàgbọ́ gan pé obìnrin lágbára ju ọkùnrin lọ. Tí wọ́n bá ń pé tí wọ́n bá nínú ètò títa ayé, nínú àwọn ìrántí ti tàwọn ayé, tí wọ́n bá ń pé ìyá mi òṣòròǹgà, kìnìkìnì kan nǹkan kan, ẹ lè gbọ́ ká sọ pé bàbá mi òṣòròǹgà. Hallelujah o. Tinú ayé ni mo sọ yẹn o. Ẹ jẹ́ ń ṣàlàyé díẹ̀ nípa tí wọ́n ń pè ní ìyá mi òṣòròǹgà. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ó ti wá mọ̀ pé àwọn olóògbé ni, àwọn ẹlẹ́mìí òkùnkùn ni wọ́n máa ń sọ báwọn. Èdè ni. Hello, ẹ já gbójú òkè. Èdè ni. Ìtumọ̀ rẹ̀ ni pé nínú ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí dáàdì bá ń sọ̀rọ̀, wọn á ní ìtàn dòwe ni. Bẹ́ẹ̀ ni, ìtàn ló dòwe, ìlèdè yẹn fi jáde. Ìtumọ̀ rẹ̀ sì ni pé ìyá mi, ẹni tí ó lè sọ̀rọ̀ níbi tó ṣe kí ni o, tó ga ju tèmi lọ, ibi tọ́wọ́ mi ò tó. Nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà náà, àwọn nǹkan kan ní ẹ ló ṣẹlẹ̀ pé bàbá ọmọ yẹn ti kú láti kékeré, ìyá nìkan ló kù. Ìyá ò sì wọn ẹ mọ̀ nípa tó ní í ṣe pẹ̀lú ẹ̀sà bí nǹkan kan nílẹ̀ Yorùbá, ipò tọkùnrin lágbára ju tóbìnrin lọ. Ṣùgbọ́n ọ̀nà tí ẹ̀sìn ti àbáláyé tí wọ́n ń ṣe nígbà náà, bàbá yìí ò tí ì fi hàn ọmọ yìí, kò tí ọmọ yìí ò tí ì ní òye tó pé nípa ẹ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ èyí tó yẹ wípé yóò sáàmú kó sọ̀rọ̀ ó ṣẹlẹ̀ débi wípé ó wẹ̀yìn kò rí bàbá, bàbá ti kú, ó wẹ̀yìn ìyá náà ti kú.
Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó pa dandan pé kó ṣe kí ni o, kó sọ̀rọ̀, ó ṣẹlẹ̀. Ó wẹ̀yìn, ó wo wájú, ó wọ̀tún, ó wò sí, ó rí pé kò sẹ́nì kankan tó lè ràn án lọ́wọ́. Dandan sì ni orò yìí gbọ́dọ̀ jẹ́ tóun gbọ́dọ̀ ṣe kí ni, tóun gbọ́dọ̀ ṣe. Lọ́mọ yìí wá gbójú sókè, ló wá wò pé ha, báwa Kìrìsìtẹ́nì ṣe máa ń gbàdúrà táwọn yìí pé bàbá wa tí ń bẹ lọ́run. Òun wá wí nígbà tiẹ̀ pé ìyá mi òun bẹ̀rẹ̀ sí nílò èdè èmi lò ní ìlànà bó ṣe wà ní ti tọ̀hún. So kọ́ má dàbí ẹni pé à pásítọ̀ wa máa ń kí fámọ̀ nílé lónìí, bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tí mò ń gbìyànjú láti sọ ni pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ìyá mi ò sọ̀rọ̀, ìyá mi ò sọ̀rọ̀ níbi tó ga, ọba ìwọ ní ó yẹ kó ọba mi sọ̀rọ̀ yìí, bá mi gbé orò yìí lọ síbi tó ga tọ́wọ́ mi ò tó sẹ̀mọ̀. Ọlẹ́nu tágbára ẹ̀ mọ. Nígbà táyé pé ìṣẹ́jú mélòó nínú tàn ní ti ìṣẹ̀dá àti Yorùbá, wọ́n ní tọ́mọ yìí ò lè ṣe láìpẹ́ kíákíá ìrànlọ́wọ́ ṣe kí ni o, ó sọ̀kalẹ̀ fún ẹ̀yin ìyá. Tẹ́ ẹ bá ṣàtìlẹ́yìn lọ́nà tó tọ́ fọ́mọ, àṣeyọrí dájú fọ́mọ. Ṣùgbọ́n ìjẹ́jẹ́ wá mọ̀ wípé bí ìyá ṣe jẹ́, bí obìnrin ṣe jẹ́ alátìlẹ́yìn, bẹ́ẹ̀ náà ló rọrùn fóbìnrin láti jẹ́ ohun èlò ìparun tó yá kánkán fọ́mọ, tàbí láti jẹ́ ohun èlò ìparun tó yá kánkán fún ẹnikẹ́ni tí wọ́n bá ṣàtakò rẹ̀. Ìdí náà nìyí tí Yorùbá sọ pé ẹni obìnrin bá mú tí ó bá rí mú, Ọlọ́run ló kù tí ò ṣe kí ni o, tí ò mú irú ẹni bẹ́ẹ̀. Ọlọ́run ló kù tí ò mú. Màá parí ọ̀rọ̀ yìí síbí pé obìnrin ni Maria Magdalene. Kìí ṣe Maria Magdalene nìkan, ó ní ó ṣe pàtàkì nínú àjíǹde Jésù Kristi. Mo ní láti jẹ́ kí eléyìí ó yé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa máa ń wò ó nígbà tó tó àkókò tí Jésù tó ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́kùnrin, kí wọ́n ṣe, gbogbo wọn sá lọ ni. Àárí wípé ọ̀kan padà wá síbi ibojì, àwọn obìnrin náà ń ṣe kí ni, wọ́n ń padà wá, wọ́n ń padà wá, wọ́n ń padà wá. Jẹjẹ́ mọ̀, nínú ìwòye mi, tá a bá dọ́run, obìnrin gan pọ̀ ju ọkùnrin lọ. Nínú èrò ọkàn mi àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń kíyèsí, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ torí pé mo kíyèsí pé lóòótọ́ bó ṣe wà ní líìkì náà ni ló wà ní Scandinavia ṣe máa wí. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa tọkàn rírọ̀, ó rọrùn fóbìnrin. Obìnrin máa ń tètè bẹ́ẹ̀ bá pẹ́ ẹ pè pàdé àdúrà, obìnrin náà lẹ́ẹ̀rí. Ẹ lọ káàkiri àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ tí wọ́n ti ń tàn wọ́n, àtẹ̀yẹ tó sì jó òótọ́ náà, kò sí ẹ̀sìnrú ìjọ tẹ́ ẹ fẹ́ dé lónìí, obìnrin náà ní má pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àráyé àwọn ọmọ ẹ̀yìn nígbà náà, aná ò ṣe kí ni, wọn ò ráyè. Àwọn obìnrin tí wọ́n ráyè náà Jésù ṣe kí ni o, ní wọ́n fara hàn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá ń bì, jẹ́yìn jẹ́rú ìyá tọ́já látìlẹ́yìn, àbí irú agbọ̀n ìyàwó lẹ́yìn ṣubú sí? Ṣé ìyá alátìlẹ́yìn àbí ìyá ojú mi ni ó ṣe bí lágbájá ó ṣe ṣàṣeyọrí? Irú ìyá wo làwa jẹ́? Irú ìyá wo làwa jẹ́? Irú ìpinnu wo òun ló sì wà nínú ọkàn wa? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Nínú ìwé Jòhánù tí mo kà lẹ́ẹ̀kan yẹn, ẹ rí ọ̀rọ̀ Ọlọ́run fìdí ẹ̀ múlẹ̀. Ẹ sì jẹ́ kó lọ yé wa pé òtítọ́ lọ̀rọ̀ Ọlọ́run kò yí padà. Bí Ọlọ́run ṣe ń ṣe nígbà nì, ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ náà ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Kò sẹ́nì kankan tó bá yọ̀ǹda ara rẹ̀ tọ́lọ́run ò lè lò, ọba àjọkùnrin, ọba àjọbìnrin, pàápàá jùlọ ní àkókò ìgbà ìkẹyìn yìí. Ó lè gbàdúà, ẹnìkan wà nínú ìṣòro, ó lè lọ lórí eékún rẹ̀. Dáàdì máa ń sọ àpẹẹrẹ àlàyé kan níbí. Ìtàn tí wọ́n máa ń sọ yẹn, wọ́n ti sọ̀tàn yẹn ti pẹ́ o. Àwọn tó sọ̀tàn yẹn ti sọ ti pẹ́. So ẹnìyẹn tó sùn tọ́lọ́run mú lọ, àbóṣe ẹ̀ pé àbóṣe ẹ̀ ló ń ṣe ẹ̀ ló ń kú ló ṣe ẹ̀ pé ni, bóyá là lásán ló sì ló ṣe ẹ̀ sí ló ńlá. Ó lọ́lọ́run mú òun lọ sọ́run, Ọlọ́run wá ń fi lé hàn òun, wá ń fi lé hàn òun. Àwọn ilé tó dáa tó dáa tó dáa, wọn ah èyí ilé à ń pásọ̀ wà lélẹ̀ gbọ́dọ̀ jẹ́. Lọ́run ni àkíyèsí ilé pásọ̀ yín lè yàn.
Ìyá kan báyìí, ìyá báyìí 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 báyìí, ó júwe ìyá yẹn fún un. Lọ́wọ́ rí i pé nínú ìjọ wọn ò ka obìnrin yẹn, wọn ò ka ìyá yẹn, wọn ò ka sí nǹkan kan. So ẹ̀yin ìyá, ọpọ́n yín ló jáde nínú ọpọ́n Jésù láàárọ̀ yìí. Kìí sọpọ́n tifá, ọpọ́n Jésù. Ó sọ fún yín pé pàtàkì ni yín. Ó gbàgbọ́, ṣùgbọ́n ọkọ rẹ̀ ò gbàgbọ́. Irú ipa wo ni wọ́n ń sà láti lè jẹ́ kọ́kọ́ rẹ̀ ó gbàgbọ́? Ó gbàgbọ́, ọláwọn tí ó gbàgbọ́ níkàáwọ́. Ǹjẹ́ wọ́n ló ń mú kí àti gbàgbọ́ rọ̀ wọ́n lọ́rùn gẹ́gẹ́ bí obìnrin? Àbí ìwọ ló mú kọ́kàn wọn ó túbọ̀ séle? Irú ìyá tàbóbìnrin wo ni wọ́? Irú ipa wo o ló ń kó nínú ìrìn àjò ìgbàgbọ́, nínú ìrìn àjò ọkọ rẹ, nínú ìjọ àti ní gbogbo ọ̀nà? Mo fẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa káàrò dáadáa, ká sì pinnu láàárọ̀ yìí láti mú ìpinnu titun. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Mo fẹ́ ká tẹrí ọkàn wa ba láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá, pàtàkì ni yín lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò dá ọkùnrin dáa ju ẹ̀yin obìnrin lọ. Ọlọ́run ò dá obìnrin kọ́ wá sọ wípé obìnrin ò wúlò tàbí obìnrin ò ní láárí. Ìdí nìyí, èmi ọmọ díẹ̀ tó fi jẹ́ wípé ntọ́lọ́run fi sí mi lọ́kàn pé kí n bá wa sọ lélẹ̀. Pàtàkì ni yín ẹ̀yin obìnrin nínú ètò Ọlọ́run. Irú pàwo ilẹ̀ yín fẹ́? Àwọn obìnrin kan ni mo ti sọ tiwọn yìí. Àlàyé díẹ̀ nípa àwọn obìnrin kan ni mo ti sọ yìí. Irú ipa wo ni wọ́n kó? Irú ipa wo? Irú ipa wo? Ó fẹ́ kẹ́ ẹ tẹríba, kẹ́ ẹ gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́. Alátìlẹ́yìn ni mo fẹ́ jẹ́, ìfẹ́ jákóbá ni. Alátìlẹ́yìn ni mo fẹ́ jẹ́. Ohun tí tí ń dán ìfẹ́ kọ́ tọwọ́ mi bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń kú lọ, Olúwa tọwọ́ mi gbé wọn dìde. Ọlọ́run ṣe mí ní alátìlẹ́yìn àṣeyọrí ọ̀pọ̀lọpọ̀. Àwa bàbá náà, ẹ jẹ́ á gbàdúrà. Àwa ọkùnrin, ẹ jẹ́ á bi Ọlọ́run pé Olúwa, àwọn tẹ́ ẹ fi fún wa gẹ́gẹ́ bí obìnrin, àwọn ìṣúra rere, ìṣúra ìbùkún tó fi sínú ayé wọn, Olúwa jẹ́ kó jẹ jáde, jẹ́ kó jẹ jáde. Jésù Kristi farahàn fún obìnrin nígbà tí gbogbo àwọn ọmọ ẹ̀yìn yòókù tí wọ́n jẹ́ ọkùnrin, nígbà tí kálukú wọn tí wọ́n sá lọ, obìnrin ló kù. Abalajọ tó fi jẹ́ yí pé obìnrin náà ni Jésù padà farahàn, lọ́kọ́kọ́ farahàn. Obìnrin ló wá rán sáwọn ọkùnrin. Ẹ lọ sọ fún wọn. Ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì dáadáa. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, màá jẹ́ alátìlẹ́yìn nínú ìjọ, màá jẹ́ kí ìjọ Ọlọ́run kó dàgbà láti pàṣẹ mi nínú àdúrà, nínú ìṣe. Ìṣesí ẹlòmíì kò lè mú kọ́kọ́ ẹ̀ ó gbàgbọ́ láyé fábàdà, kò lè mú kọ́ lóbìnrin míì, ọkọ míì tó gbàgbọ́ gan-an, ìṣesí obìnrin míì ni ó sọ di pálukú, yóò sọ ọkùnrin míì yóò sọ di páálí. Gbogbo ìwà tí ọ̀fẹ́ wù, ẹni tí èrún tí èèfọ̀ tẹ́lẹ̀ yóò là lóhùn dandan ni. Obìnrin yóò là lóhùn pé ah, lágbájá iṣẹ́ náà bó sì wà tó níyàwó nu. Obìnrin míì asa ni asa asa, ẹ̀rọ wá pèèyàn lásà. Ó ti bẹ, ó ti játa, ó ti játa ọmọ ta, àwọn ọmọ tán ní ọmọ city ni wọ́n. Irú wọn ò ní pẹ́ dẹni ìgbàgbé. Wọ́n má jẹ́rú obìnrin bẹ́ẹ̀. Jẹ́ alátìlẹyìn, jẹ́ ẹni tó yẹ pé yóò wà lẹ́yìn àṣeyọrí. Ọlọ́run dá yín gẹ́gẹ́ bí ẹni alátìlẹyìn ni. Ẹ máa ṣàtìlẹyìn fún yàn, ẹ máa ṣàtìlẹyìn fọkùnrin. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́. Má wò pé ọkùnrin wọn máa kí, wọn máa ṣe pé kínní, ó gbèrè tiẹ̀ náà, ó gbèrè tiẹ̀ náà. Bá Ọlọ́run sọ̀rọ̀, bá Ọlọ́run sọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa la gbàdúrà. A fẹ́ gbàdúrà láàárọ̀ yìí. Bọ́yọ̀ wà ń bẹ̀ yẹn, orí pé lọ́nà kan tàbó mìíràn gẹ́gẹ́ bí obìnrin, ó ti kùnà Táwọn obìnrin kan ni mo fi ṣàpẹẹrẹ yìí o. Má gbàgbé tìyàwó jagunjagun tí mo lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Má gbàgbé tí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run Dáníẹ́lì nílùú Onitsha ní Nàìjíríà wa yìí tó ṣẹlẹ̀ ní ya 2001. Mo ti sọ yẹn náà. Má gbàgbé tí àwọn opó ti Súnémù ni, opó ti Sáréfátì ni, tópó ti Náínì tó wà nínú ìwé Lúùkù orí 7 ẹsẹ̀ 12 náà, ìyẹn náà wà ń bẹ̀. Mọ́tò gbàgbé ti Maria Magdalene àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Obìnrin làwọn eléyìí náà. Má wípé nítorí pé mo jóbìnrin sọ nítorí náà wọ́n láwọn ọ̀nà kan orí wípé ìgbé ayé mi ọ̀jọ́ bí ẹni wípé mo sì ẹ̀ ń fi tí Ọlọ́run fi sínú ayé mi mò ń fi hàn, ṣùgbọ́n èmi náà fẹ́ láti jẹ́ alátìlẹ́yìn tí ó lè lórúkọ rere tí ó sì lè gbèrè lẹ́yìn wá ọ̀la. Ọba jẹ́rú obìnrin bẹ́ẹ̀, mo fẹ́ kó gbọ́ ọ̀rẹ́ sókè. Obìnrin ló nìyẹn o. Èmi náà fẹ́ jẹ́ alátìlẹ́yìn lọ́nà kan tàbó mìíràn. Àwọn èèyàn lè má dá mi mọ̀, kọ́dà àwọn èèyàn lè má rí mi, àwọn èèyàn lè má kí mi, ṣùgbọ́n Ọlọ́run, mo fẹ́ kọ́lọ́run ó kí mi. Mo fẹ́ jẹ́ alátìlẹ́yìn lọ́nà kan tàbó mìíràn tí wọ́n Ọlọ́run tó sì lè kí mi nígbò ṣe. Gbọ́wọ́ rẹ sókè, máa pe bàbá wa láti gbàdúrà fúnru àwọn ìyá bẹ́ẹ̀. Ó fẹ́ jẹ́ alátìlẹ́yìn, ó sì fẹ́ jẹ́ irú ẹni àwọn kan la sọ̀rọ̀ wọn lénìí, ìwọ náà fẹ́.